Àlùbáríkà tí ń bẹ lára àfa wa àgbà bàbá wa olómi gbóná ọlọ́mọdé ọgbọ́n dànù láíláí.
آمين.
Àìgbàdànù rẹ̀ òun ni gbogbo orú wa tá a jókòó yìí.
الحمد لله.
A bá wọn bá wọn wá sí àgbáyé ni.
كيف بالديار فهذه آثارهم.
Bàbá wa olómi gbóná wàlíyé Ọlọ́run kan ni bàbá yẹn àmẹ́ ẹ̀ tí ì mọ iyì wọn nísìn ó ní jọ bàbá bá jáde láyé.
فهذه آثارهم.
Ibo lọ lọ ìlọlẹ olómi gbóná ilé bàbá olómi gbóná ilé bàbá olómi gbóná. Òun ìwánu ni bàbá àdírẹ́sì fàdúgbò ní mo lọ lọ ìlọlẹ bàbá olómi gbóná ni. Bí wọ́n bá sì ń sin wá sí wọn, la ilaha illallah, ẹ máa rí àwọn hikma. Bọ́ ọ bá gbọ́ Yorùbá tó ń bá gbọ́ wá sí bàbá olómi gbóná ọmọ Yorùbá fi tú kéwù.
كيف بالديار فهذه آثارهم.
Àwọn àfáànù ni inú àwọn àfáà ńlọrin ọ̀kan ni bàbá olómi gbóná tí wọ́n ṣe fọwọ́ tì sẹ́yìn. Ẹ wá wo àwọn àfáà tòní, ẹ wo bí abára wa dé ilà wàsíù ń pa wọn ni wọ́n wá ganu. Ẹ wo bí àwọn àfáà fira wọn yílẹ̀ ilẹ̀ dé. Ẹ̀kọ́ tí mo kọ́ lára wọn wá sí àgbáyé láyé ni pé gbogbo ohun tí wọ́n bá ń ṣe láyé tí wọ́n bá pé Buhari Musa yìí ní lọ. Bá a ti wá yìí nísìnyí bí agbémọ́tò síta tí a bá ní à èyí ṣe ń bọ́lẹ̀ agbémọ́tò síta ń pè yín àyà pé ní olómi gbóná wọ́n ti pè wá. Béèyàn gùn tó kan sánmà tí bá ń ṣe nǹkan lọ́rìn yìí tí ó bá fún mi ní invitation báyìí àbí kó sì pè mí pé tọ̀ ẹ dákun àmọ̀rí ti yín o, ẹ dákun gbogbo ẹsẹ̀ àwọn ẹwà yìí Ọlọ́run pé ee kẹ́yìn ló fi ti yín náà kún tiwọn ẹ̀ ní lọ. Àfi tó bá jẹ́lé àfa wa àwa la máa tó sí à ń bẹ̀ wọn, àwa la máa gbé tébù ń bẹ̀ wọn. Ìjọ tá àfa ọba ti dúró pẹ̀lú Ọlọ́run àti tó ké bí wọn bàbá olómi gbóná ti dúró dò ní. Níbo lẹ ti rí bàbá olómi gbóná tó ń ṣe pòtìpòtì bíi tiwa òun káàkiri? Wọ́n ní à wọ́n ládùúgbò kan bẹ́ẹ̀ lé ẹ kínní kẹwàá bá bàbá olómi gbóná wájú kán jòkó láyé. Àmì ẹ̀ bá wa ẹ̀ bá wa. Inú àwọn yíyí Ọlọ́run tó kù tá a fi bẹ lọ́hùn òun ni bàbá olómi gbóná. Àmọ́ kódà ń bẹ ládùúgbò mi tí ò fura pé wà níyì Ọlọ́run bàbá olómi gbóná. Àmọ́ ń bọ̀ bá yá ẹ máa mọ̀ irú wọn lọ tán ni kẹ́ ẹ tó fura.
تبكي الأحبة عشرة وتشوكا.
Adétúmọ̀ bí.
كم قد وكبت بأن أسائل أهلها.
Bí bàbá olómi gbóná ọlọ́njẹ́ àríwọ̀n pé ẹ dákun ẹ̀fọ́ níyì mi ládùúgbò bí ó ti ń dá akọ wọn ni ẹ dákun. Bí wọ́n bá gbọ́ pé bẹ́ẹ̀ bá dé ìjọba ní àwọn Aláàjì ni kẹ́ ẹ máa bá wa bọ̀ nísìnyí. Tó bá jẹ́ pé bùbá ni iṣẹ́ Aláàjì àgbàtà wọn wà sí àgbáyé ká má bàbá olómi gbóná la bùbá òun àti fìlà náà ni bàbá olómi gbóná ògbédé ilé ìyá kéwú lábàtà sókèrè.
كم قد وقفت بأن أسائل أهلها.
Ajé tó máa bí àwọn ọ̀tọ́ wọn bí àwọn àtàná ìjẹkújẹ làwa ń jẹ láyé lónìí. Àwọn bàbá tá à ń sọ̀rọ̀ wọn lọ́wọ́ yóò jẹ jẹkújẹ. Wọn ò sì wá wàkúwà, wọn ò sì lélekúle ni wọ́n fi ń bẹ nínú ayé wọn dòní ni wọ́n sì ń gbádùn ayé wọn lọ. Ọmọ sì ń di tí ó dà ní dáadáa, obìnrin ń di tí ó dà ní dáadáa. Ẹ wá wà wá tòní èmi àti wọ́ ó dá sí wájú Ọlọ́run báyìí. Ẹni wọ́n ń gbà wọn àfa ẹ àwọn máa wá ganu lẹ̀ síbi àwọn àfa ẹnu tá a fi ń ṣe tàbísí ẹnu tá a fi ń ṣe wáàsí wọn láwọ̀ wàá gà kalẹ̀. Èmi ò sínú wọn ò torí mi ò lọ àmọ́ nítorí ti mú báwọn àfa ọba wà náà.
عن أهلها متراحما أو مشفقا.
Bàbá wa Mufti Diyari Asheikh Suleimana Alfaruku Oníkìjìpá Ẹ dákun, ẹ wí dáadáa fáfá.
أدام الله حياته.
Ẹnu àwọn afáàrí wa náà lọrin. Àwọn wa ń correct ẹ̀ káfá olè ẹ̀yin tẹ́ ẹ bá kéwú, ẹ mọ bẹ́ẹ̀ ti lo kéwú yín. Gbogbo wa náà ká fi lówó. Olówó àtowó ni wọ́n jọ màsírí ara wọn. Ńbó ló ti rí tiẹ̀ tó ń fọlá tiẹ̀ bẹ lọ́hùn? Ńbó ló ti rí? Ńbó lọmọ tó ti rí? Bàbá Mufti Diyari, Ọlọ́run jẹ́ àrí àfa pẹ́.
آمين.
Sheikh Suleiman wa ń sọ fún ipe àfa tó tún ṣe fún gẹ́gẹ́ bí ìjẹ́ ọmọ ènìyàn, àfa bàbá Mufti tó tún ṣe fún gbogbo ìjẹ́ wí kọ́dà bó ti pé kò sẹ́ni tí ò lè ṣe mistake, ó ti pé mistake náà ni. Ẹ̀yin dà nd ẹgbà máìkì ẹni káwọn afọ ọmọ bínú. Ẹni wọ́n ní ọ̀tọ̀rọ̀ àforíjì, mi ò tí ì rírú ẹ̀rí láyé, àkọ́kọ́ tẹ́mi ọkọ̀ọ̀kọ́ rí nu. Ó ní náà àmì ò jẹ̀bi, mi wà guilty. Ẹ jọ ẹ máa bá fìdá wù màmá mi lọ. Àmọ́ wọ́n bá ṣe pé mi ni tí mo béèrè irú ní tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nì tọ́wá ní ẹjọ́ ẹ máa bá fìdá màmá mi lọ, mi ì jẹ̀bi, èmi ò mọ̀ sọ tẹlòmíì. N ò sọ pé àwọn tí wọ́n dúró ń bẹ̀ kọ́ da, torí bá a ti ń sọ̀rọ̀ yìí gbogbo ayé la wà. N ò sọ pé àwọn tó dúró ń bẹ̀ ọ̀dà, àáfàá ni mí, àáfàá ni wọ́n. Tó bá jẹ́ pé mi mọ̀ sí irú nǹkan báwọn ṣẹlẹ̀, mo gbé máìkì kalẹ̀ báyìí pé sàlámù alaykum, èyí sì pa agbádá mi mọ́ra, èyí sì pa agbádá mi mọ́ra, yìí máa jáde lọ. Ẹ̀yin tẹ́ bá jókòó mbẹ́, jókòó mbẹ́. Wọ́n ní téèyàn sọ sáwà àáfàá ayé kódà, ìwọ wá ń sọ pé wọ́n jẹ̀bi, ẹ̀tún wá jókòó. Ṣé gbogbo ẹni ó jókòó mbẹ́ lọ́wọ́ á mú hundred ló mú 200,000 lọ lé ni? Bó ti wù kẹ́ ẹ pọ̀ tó mẹ́wọ̀n, ṣé gbogbo ẹ̀yin lẹ wá mú lọ? Àmọ́ tọ̀ ẹ̀yin náà tún bẹ́ẹ̀ bá tún béèrè pé ètúnṣe tẹ́ ẹ fi jókòó tẹ́ ẹ dìde ńgbà tó sọ rú yìí hùn, ẹ̀yin náà tún rí wí. Ọlọ́wọ́n sàmọ̀nà kálukú.
آمين.
Ìtí mi yá bí ọ̀rọ̀ òun ni pé ayé gbọ̀n ti ń lọ, ẹ̀dá wà àfà, ẹ dákun, ibi wọn ò bá pè wá, ẹ mọ̀jà lọ. Òkú kúdà ìkú ẹ ti débẹ̀. Àwọn àfà àdúgbò wọn ń bẹ ńlẹ̀, wọ́n bá lè wẹ̀ àwọn nu, bí mo sì lè wẹ̀ àwọn nu. Àwọn ìmọ̀ọ́mọ̀ àdúgbò wọn bẹ ńlẹ̀ tí wọ́n ṣáájú kírun. Níyà yìí nísìnyí wọ́n gbà wá wá ni. Ilé tó wá ìtọ̀ ilé báyìí ti súnmọ́ lẹ́hùn ìjájọ ràn ní. Ilé àfáàyà kéwù ilé wa. Lọ́dún wá sí àgbáyé ní bàbá mi. Ẹ wo nǹkan. Gbogbo tí ń jẹ́ àfáà nìyí, gbogbo tí ń jẹ́ àfáà. Ẹ dákun, ẹ jẹ́ àtàrà tó ṣẹlẹ̀ yìí. Kálukú ọpọ́n rẹ̀ lé pẹ̀lú tó ké.
الله يريد الرجال والنساء.
Ọlọ́jẹ́.
أكرمك الله.
Ọkùnrin àtobìnrin wọ́n máa fẹ́.
إذا كان كامل البدن.
Ń bọ̀ bá jásí pé ọkùnrin dá pé obìnrin dá pé, ó dúró gbam, ó wúyàn, ọkọ ìyàwó tí ń wúyàn yìí, ìyàwó náà dúró straight, ó wúyàn.
أن ينكح شخصا محببا.
Kò sí tí ó máa wọ ẹnì kọ̀ọ̀kan wá jòkó fẹ́ tó nífẹ̀ẹ́ sí lọ tí ó máa wù tóun náà máa wù.
يكون نحيفا.
Bàbá wù ọ́, ò lè fẹ́ lọ́ntìrín, ò lè fẹ́ lẹ̀ pa.
أو أكرمك الله.
Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹni ọ̀fẹ́ lẹ̀ pa pé èé ṣe lájú àwọn ọmọ tán tètè lẹ́nu létí kí ló wà lọ àdìsí orí kọ́ máa rọ́ mọ́ mi kí n má tètè rí já. Ah, okay, I don't understand.
يكون نحيفا.
Àti yakunu nahifa.
يكون نحيفا.
Ọlọ́run ṣeun tó dá gbogbo wọn kalẹ̀ lóríṣiríṣi àwọn obìnrin. Afáwọn àgbà olómi gbóná. Yakunu nahifa. O lè fẹ́ tó slender. Àdìmọ̀lẹ́kẹ̀ bó ṣe slender yẹn.
أو سمينا.
Ao sàmínà. Bàbá wọ́ o lè fẹ́ ọ̀rọ̀ bọ̀. Bẹ́ẹ̀.
Bá wá béèrè pé kí la dé, ẹran mélòó ní bẹ lára àwọn ọkọ tó lọ pé ní òun ti tó ni àríṣẹ́ rí bí ti ń yí lọ, ti ń yí, ti ń yí ni ilé ń pa òun lọ. Ẹ rí kò sí bá ti sọ̀rọ̀ ìyàwó tẹ̀ ní rẹ́rìn tọ́ba jẹ́ pé wà sí ìyàwó ẹ̀wọ̀n tá ẹ̀wọ̀n inú tíra náà látà ti ń ké fún yín nìyí kì í sọ̀rọ̀ Musa bàbá mi.
أو طويلا.
Àbá àwọn ọlọ́mì gbóná ọlọ́jà rí i pé a ó tọ̀ wí ìlànà wọ́n bá wù ọ́ a ò lè pé a ọmọ tó ṣe ìdarí Èkó tí wọ́n ní ọ̀lọ́mọ̀hún ẹ̀wọ̀n bó ti ga gbọ̀ngbọ̀n ni àní gíga wọn ni àwọn ilé ọmọ wa pé àhá Aláàjì ẹ̀yìn ní ẹ̀ẹ́gà ìrọ̀lẹ́ àlọ́ ọ̀nà wọn ẹ̀ ọmọ yìí yóò máa ṣe kísà fún yín bàbá pẹ̀rẹ̀ léyà alóhùn sá bàbá sì lóhùn sá tán yóò wá lọ gbé sí ní kọ́ńbọ́ọ̀dù bẹ́ẹ̀ bá rí ẹ̀ nílé rẹ́ran rè yóò wá gbé sí orí bó ti ṣe gbọ̀nràn nínà ìní ń dààmú wọn lára ẹ̀.
أو قصيرا.
Bàbá wúwo ọkùnrin ò lè fẹ́ kò jẹ́rẹ́ tó kúrú àní o alólùwọ̀n ṣe rí ẹ kàn sọ̀rọ̀ kọ́mọ yóò ga ni ṣe rí pọ́tébù bó ṣe kúrú kínkín yẹn mo máa ń gbé nǹkan mi lẹ̀ ní tó wá dalẹ̀. Àwọn Ọlọ́run ní kọfẹ́.
ثم يحدث الله بعد ذلك أمرا.
Bọ́kọ àtìyàwó bá wá ríra àwọn tán. Wọ́n chat maybe on the phone. Wọ́n bára wọn sọ̀rọ̀, wọ́n ń pín bífẹ̀ bá dójú ẹ̀ tán, ọmọbìnrin yẹn wà wájú ìyá rẹ̀. Ìyá ọmọ pé amúdá ẹ̀fọ́ tí mo ní ọ̀wọ́n ńkọ́ ẹ̀ sì tó gbà ṣètì lọ́wọ́ ìfẹ́ dójú ẹ̀ nù ni o. Alájà ìdákùnrin bọ̀ wá. Làgbà nǹkan ṣe ọ́ ni mo ní kọ́ lọ owó kí ní agbẹ́rẹ́ mọ́mí dẹ́ta àwọn ọmọ ìyá gbẹ̀wọ́n yẹn nù ni. Ẹ lọ sọ, I see you tomorrow. Ọkọ ẹ̀ ní bá wí o. Nífẹ̀ẹ́ bá dójú ẹ̀ tán nù ni. Gbogbo ọkùnrin tí ń báyàwó ẹ̀ jà tí ó bá ro tàtẹ̀yìnwá tó ti pé wájú báyìí lọ́kọjú sí eré ọkọ bẹ́ẹ̀ eré ìrì ọ̀dà. Gbogbo ọjọ́ tẹ̀ ń para yín létí la ọgbà gbẹjọ́ náà ni.
الله.
Ìjọ tó ń lọ lẹ́kọ̀ọ́ mọ́pánu tó wọn náà pé ẹ̀gbọ́n bí màmí ti ń sépèlè mí náà ń dá padà. Ìyá ń pè lórí ibú onílẹ̀kọ̀ọ́ wọn náà ń pè lórí ibú nìyí.
ثم يحدث الله بعد ذلك أمرا.
Nígbà wọn ríra àwọn tọ́tọ̀rọ̀ wọ̀ Ọlọ́run náà wà ó kó sí wọn láàárín Ọlọ́run wa bẹ̀rẹ̀ sẹ́ tiẹ̀.
ففي يد الله أمر الإنسان.
Fàfi yadillah amru insani. Gbogbo ń tàn wá kí láyé gbogbo ọ̀rọ̀ mà nẹ́bí.
الله أمر الإنسان.
Ẹ̀rọ bí ọba ti rí kinní yìí mọ́ òun ló sì dákẹ́ orí òyìnbó pé púpọ̀.
ففي يد الله أمر الإنسان.
Afa Abdulaziz ọlọ́jẹ ṣé gbogbo ọ̀rọ̀ ọmọ nẹ́bí Ádámà ọwọ́ Ọlọ́run ló wà?
أكرمك الله.
Ẹ wò nísìn Ìlọrin nísìn àwọn kan púlánì àti jẹ gómìnà nísìn ọ̀kan là ń lò lọ́wọ́ yìí gbogbo gómìnà stéètì yẹn yẹn pátá Ọlọ́run ó bí wọ́n jọ àlìkìyàmà.
أكرمك الله.
Ọlọ́run wà dá wọn kan sí òrí súlùmù súlùmù Ọlọ́run ó dá sí lẹ́yìn súlùmù ọwọ́ akatọ̀dọ̀ wa náà ní Ọlọ́run ó dá sí. Gbogbo nǹkan ní gómìnà wa yìí sí àmọ́ tí wọn bá wá bá wa sòkè mọ́lé wọn ò ní gboríyìn líli gbogbo tí wọ́n ṣe.
الله.
Àwọn òkè líle àwọn àdúgbò kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ò gbúròó omi rí láyé wọ́n sì ń dìbò ó lẹ́ ṣe wájú Ọlọ́run gbogbo gómìnà tí ń jẹ́ ńlọrin Ọlọ́run ó bí wọ́n léèrè Ramani yìí nìkan lọ́wọ́ ò ní tí ì bí torí pé ń ṣe lọ́wọ́ kì í parí ẹ̀ ń ṣe àlè sọ pé Ọlọ́run ó bí òun náà. Gbáà kó ń bẹ́ ńlẹ̀ Al-Khairi community, Allahu Latifu community, Orísun Báre community, Al-Rasul community níjọ wọn ti ń bẹ ńgbà gómìnà ni wọn ò rómi rí. Gọ́ọ̀mẹ̀ntì kankan wà lọ wọn gbogbo gómìnà ti ń jẹ́ lọ́rin kò sí ìtọ́wá bù wọn bọ́ olùgbẹ́tọ̀.
Ṣe ń ṣe máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọlọ́wọ́ okun ọ bó láti ẹ̀ ti ṣe òkú ti gbowó. Àlùbáríkà ọjẹ́ tiẹ̀ náà.
آمين.
Gbogbo àwọn bí táwa ń dákọ̀ yìí kò sómi, wọn ò rómi, ẹ̀ ń bómi ẹ̀rọ bọ̀, ẹ wá dé yànnà tẹkiníkà, ẹ wá dàdú. Gbogbo àwọn agbá kó wọn yẹn ń kọ́, gbogbo àwọn ọ̀nà mọ̀dínà wọn ní ń kọ́, wọn yìí ṣe èèyàn. Àwọn náà ń dìbò fún yín, ibi Ọlọ́run ó ti di gbogbo aláṣẹ nu. Ọmọ tó wọ́n sọ pupa yìí, ọmọ yìí, ẹ̀yìn tó ń bẹ́ẹ̀ gbẹ́ gbẹ́ gbẹ́ràn sí owó ti rí, wọ́n gbẹ́ràn sí. Wọ́n gbọ́dọ̀ bú bẹ́ẹ̀ lé yín lọ́wọ́ ńgbà tó ń wọ́.
فلا خير في ترك النكاح إلا مذمومة.
Gbogbo àpẹ́ tí n bá ń gbé kò sí tó kàn mí pẹ̀lú ìyàwó, kò sí tó kàn mí pẹ̀lú kí n fẹ́ ìyàwó kan nísìn, á máa rún wọn lọ ní. Àpẹ́ tí n bá wí bẹ́ẹ̀ kò sóore ń bẹ̀, èébú ni. Kálukú ọmọ wọ ládùúgbò pé ẹ kú ẹ̀dá ẹ káàbọ̀, ṣe ìyẹn ti tá àbí ṣe é rí wọn ni wọ́n ń gún lọ́wọ́ ni màá gbé pàánù kalẹ̀, wọ́n jẹ́ ọlọ́tàn wà tó rí lórí ibú láti yẹ ọdún yìí. Àmọ́ èyí ṣe wọ́n máa ń pè kí èso kókó àmọ́ tí ń bá kí ṣé kò yẹ kó ti fẹ́ yàwó ni. Lúkú lòun ti fẹ́, Lúkú ti bímọ méjì nísìnyí, àwọn ọmọ Lúkú tó wá ń pè ọ́n bọ̀ ọ̀dà. Kò sí tí gbẹ̀yìn gbẹ̀yìn ní fẹ́yàwó tó ọba ti tó fẹ́ tó ọ̀fẹ́ ilà màsímù wọn. Ẹ̀sìn ni wọ́n máa bú ọ.
فإن النكاح في الإسلام واجب.
Torí pé ká fẹ́yàwó, irú èyí tá à ń ṣe nílé bàbá olómi gbóná lónìí, ọkọ àtìyàwó, ẹ̀yin náà bára yín dúpẹ́, gbogbo bí ìyàwó rẹ lọ tán, àwa wa tìyín náà lónìí, wọn ò ní lọ tàwọn kan nígbà yín àyín nìsín, wọn ò ní lọ bí ìyàwó ẹ̀ kò tẹ̀ ní dúró sí.
مصطفى.
Àwọn rẹ lọ àbọ̀dá ọ̀sán kí ni wọ́n ń ṣe ìyàwó lẹ́ni yóò lọ gbogbo ẹ̀, àmọ́ tiẹ̀ wọn ò ní lọ.
الله.
Bẹ́ẹ̀ náà lóbi ó ti mọ jójó lọ lè jẹ́ pàmpámpá àwọn ẹ wọ́n pè ó àti Síkírá jọ́tà àti Síkírá bá ń ṣe ìyàwó yìí, àwẹ̀ tí ó jòjó náà torí ijó wọn yìí pọ̀, ọlọ́wọ́ sì máa wò pé níjọ́ tí ń bá ń ṣe ìyàwó náà ni wọ́n pa á, ó ti ṣe é rí ìtún ṣe lọ náà ni.
وفيها فوائد كثيرة.
Káàdì fẹ́rẹ̀ ẹni bẹ́ẹ̀ ti fẹ́ra yìí, àǹfààní wà pọ̀ mbẹ́.
منها متاع الحياة.
Ṣé nǹkan kan dùn tó bí ẹ mọ́ni? Nínú gbádùn ayé tá nàbì sọ fún wa, obìnrin jẹ́ kan. Ọlọ́wọ́n ọba sì yàn káfíńtà tí ò lè kàn sóò. Dùn bẹ́ẹ̀ tún ní ẹ̀wọ̀n wọn ti pọ̀ yẹn náà, mo ti ṣe é rí òkóbó ni.
منها متاع الحياة.
Nínú bí jẹ́ ìgbádùn ayé, obìnrin jẹ́ kan. Ọkọ ìyàwó tọ́jú ìyàwó rẹ̀ dáadáa, ìyàwó ni ọmọ èké, ọkọ náà ọmọ èké, ẹ lóra yín dáadáa nínú gbádùn ayé nù.
وقد البصر.
Bẹ́ẹ̀ bá ti níyàwó rí, yọ máa wá rẹ̀ júlẹ̀, kò ní máa wo gbogbo ìyàwó ìyàwó mọ́. Tó bá jẹ́ nítorí ẹ̀ pé, torí pé wọ́n bá ṣe pé ń wo ìyàwó ìyàwó lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ń bò tí ní tiẹ̀ lé, òun náà máa wò pé tèmi náà bẹ́ẹ̀ nù ilé. Tọ́bajọ́kùnrin retí èso ń sì náà o. Torí ẹlòmíín ní ìyàwó nù ilé, ìyàwó tọ́lọ́hún kùn àyà rẹ̀ kọ̀ọ̀kan, òmíì fẹ́ tó kíni tébù wájú mi. Tòun ti bẹ́ẹ̀, ó tún wá jòkó lẹ́sẹ̀ mọ́sálásí ń sàlùwàlá. Àwa ará wọn tó wá ṣèyàwó ládùúgbò wọn. Nígbà Ọlọ́run ó ṣe kísà, aláyà ní tó ń bọ̀. Ọwọ́ abomi sẹ́nu ẹ̀mẹ́ta wọ́n ní ayọ̀nù. Ẹlẹ́ẹ̀keje rẹ̀ tó jòkó ti pé èyí ṣe kí lẹ jẹ́ tẹ́ yọnu tó báyìí.
منها متاع الحياة وقد البصر.
Nínú àǹfààní tí ká ṣèyàwó ká fẹ́rẹ̀ ni tó mú dání iná ni àmọ̀ rẹ̀ júlẹ̀ àní ma wòwò kú ọmọ torí tá a fẹ́ wò ń bẹ lára ìyàwó tiwa náà.
وأحسن للفرج.
Inú ẹ̀ náà ni pé a sọ abẹ́ wa, a sọ abẹ́ wa, gbogbo abẹ́ alábẹ́kọ́ la tún máa lọ tọwọ́ bọ̀ mọ́ tá a bá ti níyàwó, kí ló tún wá káàkiri.
فللنكاح مشروع.
Ká wá fẹ́rẹ̀ ni ká ṣèyàwó, èmi ń jọ́kọ́ ìwọ ń jẹ́yàwó. Ṣàríà ni o, ṣàríà ò yọwọ́ pò nú ẹ o, ṣàríà gbèrú.
فالحضارة تفسد كل شيء.
Kí wọ́n wá. La ilaha illallah, mo sì fẹ́ràn obìnrin yìí ọjọ́ sọ̀rọ̀ obìnrin kúkúrú. À ń ṣe wáàsí wáàsí ọ̀kan yìí. Ẹ wá mú ètè ẹkùn bíbá wọn kún oṣù. Ẹ wá dá wàásù tó máa rẹ́nu báyìí pẹ̀lú owó òṣì tẹ́ ń gbà kí. Owó rédèrè déńgẹ̀ tí ń gbà kí ẹ fi ṣe gan. Àwa wí ẹ̀rẹ̀ jú máa wa ẹ̀ ń díjú kẹ́ ẹ̀ ń pa kan. Ẹ ráwọn obìnrin lọ ni. Kẹ́hìndé lumi tẹ́ mọ̀ sí wáàsí ni wọ́n rẹ̀sìpẹ́tì Kùránù ẹ ráwọn ìyàwó tá a kó sílé. Ẹ bá ṣe tẹ́lẹ̀ lọ kóra yín lábẹ́ tẹ́tí bẹ́ẹ̀ ni ẹ mọ̀ fẹ́ yín jápọ̀ àmọ́ èyí tó yí èyí tọ́wọ́ ẹ mọ̀ da tọ́nú ẹ̀ fúnra ara yín. Láàyè láàyè àfa àwáyà yìí ẹ gbádùn.
فالحضارة تفسد كل شيء.
Àmọ́ láyé lónìí fẹ́lẹ̀ àdọ́ọ̀rà àfáwọn àgbà fẹ́lẹ̀ àdọ́ọ̀rà tó tún sí kulla shay. Ìdàgbẹ́ ọ̀làjú àti wà lajú bọ́ sódì ọwọ́ àbá gbogbo nǹkan jẹ́.
لأن الرجال لا ينظرون إلى خلق المرأة.
Torí pé ọkùnrin gbogbo ń tó yẹ kó wò lára obìnrin àwò mà.
ولا إلى دينها.
Kódà bàbá fẹ́yàwó jọ wà ní ọmọ ní lẹ́sìn ọ̀rẹ́ bàtà ẹ̀fẹ̀ ọmọ ní lẹ́sìn púpọ̀ àwẹ̀ sí mọ́.
ولا إلى عشيرتها.
Àfa àwọn olómi gbóná ọlọ́jà rí i pẹ́ wà ní ẹbí wọn da ọmọ bí wọ́n ti bí ni bàbá olómi gbóná ló bí i, bàbá olómi gbóná ló bí ọmọ mọ́mù ni àwò yìí náà mọ́ àwọn òwúrẹ́ bí wọn àwò mọ́.
ولكن ينظرون إلى جمال المرأة.
Ẹnu tó kù tá à ń wò ẹ̀yin àpọ́ntẹ sẹ́kù láyé ẹnu tó kù tẹ̀ ń wò lára àwọn obìnrin nísìn òun ni kíni rí ọmọ yẹn pírítì kí ló dé tó bá ń wọ ẹyin jú ẹ̀ báyìí ó máa ń sin ni èmi ọmọ pé ẹyin jú tó ń sin ẹ wọ̀rọ̀ sí ná ẹyin jú ẹ̀ máa ń sin ni ń lórí ń sin sí nítòkù tá à ń wò nù ọ fáìn ó bíútì lóòótọ́ ń bẹnu tó yẹ ká wò àmọ́ ẹ̀ wo jẹ̀gbọ́njẹ̀gbọ́n mọ́.
ويقول ما أحسنها.
Bí ọba wa ròyìn ọmọ tí ń fẹ́ yọ wà ní ọ ma ahsanaha àní à ọmọ tí ń wí o èmi ò tí ì rọmọ tó dáa tó ládùúgbò wa.
كانت لها ثدي ودبر.
Àwọn èèyàn ẹ̀ kásá àwọn tá a gbọ́ tó mọ̀ rí àpọ̀ ẹ̀ tó bá ẹgbẹ́ mi gbọ́ ni wọn bá ti wó. Bí ọba wa ròyìn ẹnu tó wá kù tá a wá ń wò ẹ bá wa lọ reception àwọn obìnrin náà wà láti kísà fún yín ṣe ẹni sì náà ní ọba ayé yín jẹ ni gbogbo tẹ́ fẹ́ mọ́ lára wa máa wà báyìí fún ọbọ̀ ta bọ́lọ̀ ń bá bẹ̀rù mí ilé tó dàbí òru ọmọ báyìí òun náà wà á yọ wà á yọ bóde pọ́n yọ wá sí rẹ̀gẹ̀dì bá aláàjì bá wà ń bu àsáró wọ́n máa lọ ó ti bu àsáró pẹ̀lú fọ́ọ̀kù yọ wá lọ kí bọ̀nù fanta torí pé n ti ń wò ọ̀tọ̀ ni ti ń wò ètò ọ̀rọ̀ bóde òun ni wá ń wò ẹ wá wáyé lónìí àwọn ìyàwó wa wàá rán sọ ọrẹ mọ́ àfàsọ tí ó fa wọn yàn bọ́ ọ̀tà ní ìyá amúdá ìyá Lukú ìyá rasídà ìyá àgbàdá gíní ìyá àwọ̀ ó ti bímọ bíi méje gbogbo wọn bẹ́ẹ̀ lẹ́ta nǹkan wọn o tún wá lọ rán sọ ẹnu wọn palapala bíbá wọn nà wọn bẹ́ẹ̀ bíbá wọn fi góòmù nà wọn o tún wá fọyín bọ́ ọ̀tà báyìí wọ́n ẹ̀ lójú tì ní. Àtọwọ́mú kólòbó nù yín ẹ wọ́n gbọ́dọ̀ tèrè tẹ́tẹ́ fà yé ṣe lónìí. Àsọtọ́ yẹ káwọn ọmọ yín ọwọ́ kẹ́ ẹ̀ nà kẹ́ ẹ̀ fàyà mọ́ la ń tà pé ẹ wọ́n wà pé ọmọ tèmi lọ́wọ́ wọlé yìí kẹ́ ẹ wá gbọ̀n ya mọ́ la iná lẹ́yìn ìyá náà tó wá rán nísìnyí. Ẹ wà sára yín jọ bíi mẹ́rin bí wọ́n ń kírun ẹ̀ nílò béèrè mọ́sálásí pé ṣètò obìnrin wà bẹ́ẹ̀ wọ́n wà mẹ́nìkan wọ́n wà tì sáájú òun ò lójú tì ní òun ní ọ̀dà wákà. A máa gbé sẹ́ńwẹ́lẹ́ sátì mọ̀ kó níranù làwọn sẹ́ńwẹ́lẹ́ wọ́n máa bá gbé Aláàjì ní lábẹ́ kínní wọn lẹ́yìn abẹ́ lókè sánmà wọ́n dé bẹ́ẹ̀ láwọn ìyá ti dá wákà.
وكذلك النساء.
Bó ti wá wà lára àwọn ọkùnrin ni wọ́n ń bẹ.
Bẹ lára àwọn obìnrin náà.
اتصفوا كالصيبة.
Yóò máa ròyìn ọkùnrin, yóò máa ròyìn ẹ̀ nígbà tí ròyìn egbin. Ṣé egbin ló dáa jù? Zebra gan, zebra ọ̀yá ìpúpọ̀ nù ẹranko. Yóò máa ròyìn ẹ̀ bí ìpè egbin ní ròyìn yóò máa mú ndíá, máa mú ndíá tó ege. Wọ́n máa bá ń lọ ilé ọkọ ńjọ́ ó la ilaha illa ayé ti tán àfáwà àgbà. Àwọn ìyá ni ó ti kó dé. Ṣé lónìí ni ẹ akágbé lónìí lápèjúwe òní ni alárùbá wọn bá èsù kan bẹ lónìí. Ọlọ́run àwọn ìyá gbogbo wọn ọlọ́mọṣà bá wa kẹ́ wọn. Wọ́n mọ̀ dín mọ́sà gbogbo ilé àdúgbò yìí wọ́n ti mú lẹ́yìn kọ̀ọ̀kan. Wọ́n mọ̀ dín mọ́sà lọ́hùn, wọ́n mọ̀ dín níyìn. Àtúnjẹ kàlálẹ́ àìsùn nìna. Ẹ̀ òun wákà ọmọ bá wákà lọ. Jọmọ bá jẹ́ ọmọ lọ́lọ́ bá. Jọmọ bá jẹ́ ọmọ lọ́lọ́ bá. Mẹ́jọ wíwí kú wíwájú wà fà. Jọmọ bá jẹ́ ọmọ lọ́lọ́ bá. Gbogbo ọmọ dùn náà yìí. Ọ̀làjú dé gbogbo ẹ̀ lọ́wọ́ fọ́ lójú pọ̀. Wòlímọ̀ ìjọ kan náà ni àìsùn, ìjọ kan náà ni reception, ìjọ kan náà ni gbogbo ẹ̀yàn yẹn, ìjọ kan péré. Ìyàwó ọba dùn mọ́, ọ̀làjú dá gbogbo ẹ̀rú, ọ̀làjú ló fọ́ gbogbo ẹ̀ pọ̀.
لا تنظري إلى خلقه.
Ọmọbìnrin náà wá ní wo ìwà ọkọ tó fẹ́ fẹ́ kẹjẹ bára yín lọ lóṣù 6 tó sítọ́dì ìwà rẹ̀, bóòlù ìwà rẹ̀ ti rí, sọ́mọ rẹ̀ ni, ṣé ń lé eré lọ́kọ rẹ̀ ti jáde, sáwọn ẹbí rẹ̀ lọ nínú wọn lọ́kọ rẹ̀ ti jáde. Àwọn náà wò mọ́, ọkùnrin ò wò mọ́, obìnrin ò wò mọ́. Níjọ́ ń padà fẹ́ fẹ́ yàwó, àwọn bàbá wa kọ́kọ́ rán yẹn lọ bẹ̀. Nígbà wọn rán wọn lọ lé wọn, wọn lè tọ̀ àti gbọ́ àfòyín lẹ́sìn. Wọn kọ bí ọmọ wọn sọ lẹ́nu kankan tó ń fẹ́ èyí tó wá yìí sówù ọ́, àwọn òní bá yín dá sí sọ fẹ́ tọ̀ ẹ̀yin lẹ́yìn ra yín o tọ̀ àwọn náà wà rán yẹn lọ ẹ wá jọba yìí tí wọ́n wí wọ́n wà rán wọn lọ tọ̀ á fún yín. Wọ́n tẹ̀lé wá wọ́n wà lọ yẹ̀ wò lọ́dọ̀ àwọn ẹrú Ọlọ́run tààrà, kìí ṣe àwọn olè ti sìn, àwọn jìbìtì, àwọn ńlá tí mú ti sìn tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Tó yẹ pé bàbá wọ́n sàfẹ́ kọ́lé ńláńlá, wọ́n fẹ́ gbọ́kọ̀ jàǹjà, wọ́n wá pé ẹ ẹ ta ta ọmọ aṣojú ẹnìkan tó ń fún wa jẹ àwọn yà ni ẹ gbọ́ ọ̀rọ̀ tí ọ̀dà. Ó ní fama lahu min quwwatin wala nasir was-samaa'i zati ar-raj'i wal-ardi zati as-sad'i innahu laqawlun fasl wa ma huwa bil-hazli innahum yakiduna kayda. Tani bá yín sọ́jà ìgbé gbàdá ọmọ aṣojú anybody ni láti máa wọra wa ní pé Buhari wọ́n ní wọ̀ yìí, Buhari ní wọ̀ yìí. Wọ́n máa fún wọ́n fún àfa mi ní àwọn mọ̀lẹ́kà upper court tí wọ́n tayọ ta tó ní Joshua àwọn Tyson Fury. Ẹ̀ sẹ́wò làwọn Tyson Fury máa já. Wọ́n sọ upper court sáàfà mi, eré rẹ̀ ọjà kú ò yóò lọ wọ ọlọ́wọ́ pé tún padà bẹ́ẹ̀. Ìbáyé ní ilẹ̀ tí ń pa wálé, kálukú la mọ kọ̀ọ̀kọ́ wa. Adakọ̀kọ̀ wa mà, ẹni tí ń jẹ ń tọ́ da, ẹni tí ń jẹ ń tí ò da, ẹni tí ń gbébi owó bá ti lè wá kọ́ wá, ẹni tó ṣe pé ètè èèyàn díẹ̀ ó lò yàn títí o tó wá ní wọn lọ bọ̀ wá ètè òkè wèrè, wọ́n sì di wèrè mọ́lẹ̀, wọ́n sì dá ètè òkè. Ah! La ilaha illallah. Eléyìí ni wọ́n ń bọ̀ ilẹ̀ wa rọ àwọn èèyàn, àwọn ọ̀dẹ̀ àárín wa náà wá gbé ah olówó, ah ah Ọlọ́run, ah náà àánú àfàlẹ̀ olówó. Ẹ máa wo dùn dídì rìn. Ṣé wò lówó? Ṣé bẹ́ẹ̀ ló ti jẹun àárọ̀ ni? Ìpàdé gbogbo wa diwájú Ọlọ́run. Ah á ríran o. Ayọ́ ma tó bóla sara yìí níjọ́ tí ma faṣọ àṣírí ya. Ẹ̀wọ́n náà ti kiri ẹ̀ yìí ma faṣọ àṣírí ya. Ẹlòmíì yóò fọwọ́ nu omi lójú báyìí lójú àlìkè àmọ́ yóò sì ṣe pèlè sẹ́wù tí ń tẹ̀lé pé sẹ́wù àtẹlẹ́rì ibú tiẹ̀ ní àtẹ̀jẹ́ ẹ̀ṣẹ̀ ibi nínú. Ó diwájú Ọlọ́run. Afáàmì bẹ ládùúgbò ẹ̀ ń wo pẹ̀lú ojú òsì pé àwọn yìí lẹ́yìn ká ṣe súná ká pè wọ́n àwọn èèyàn sì ni wọ́n wájú Ọlọ́run. Àákẹ́ ń dá tẹ̀lé ní yìí sí èèyàn ẹ̀ gbogbo ẹ̀ díwájú Ọlọ́run. Afọlọ́jẹ̀.
كم من أناس يظن الناس أنهم
Àbọ̀lọ́mi gbọ́dọ̀ ọ̀pọ̀ nínú àwọn èèyàn tó ṣe pé àwọn èèyàn máa rò pé lágbájá yìí.
خير البرية بل في الله مكبوح.
Sẹ́ẹ̀rì báwọn tẹ́ máa wò pé àwọn ẹni Ọlọ́run wọ́n ń bọ̀ yìí bẹ́ẹ̀ sì ní lọ́dọ̀ Ọlọ́run tẹ̀ ń kí papọ̀ mọ́ ẹni ẹ̀kọ́ ní lọ́dọ̀ Ọlọ́run.
وكم أناس
Bó ti rí nìyẹn.
شر البرية بل في الله مسبوح.
Ó ti pọ̀ mọ́ èèyàn tẹ́ máa wò pé àwọn eléyìí kó o lè lọ́dọ̀ Ọlọ́run dé. Bàbá ìtìlọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run àní máa bọ̀. Ẹni mi ni ọ́. Tala wa mọ̀, tala wa rí. Wọ́n sá mọ́ra mi, ìwọ náà sì mọ́ra rí. Irú owó wo ló fi tọ́ ọmọ tọmọ wa lọ mú máṣálá? Tí ń lọ mú láwùjọ tí ń pa pọ̀ mọ́ mórí. Irú owó wo ló fi tọ́? Tọ́lọ́hún kì í ṣèkà. Ìyàwó àtọkọ ẹsẹ̀ ra yín ní ẹyọ kan. Àbọ̀ ọlọ́jẹ̀.
لا تنظري إلى خلقي.
Àwọn múndíá tó ní. Wọn ò wo bó ni wà ọkọ táwọn afẹ́fẹ́ bó lóyún.
وديني.
Bó o wo ìjẹ́ ń kírun, ìjẹ́ ń sin lọ́hùn, ìjẹ́ ń ṣe tọ́lọ́hùn.
وعشيرتي.
Àwọn múndíá sì wọn ò kí àpénú ẹbí wo lọkọ tó ń fẹ́fẹ́ ti wá. Bàbá ti rí iPhone 13, iPhone 20. Òun ti balance. Wọn ò bá àrùn pa. Kọ́tà ti rí iPhone 20. Ẹ ẹ ẹ ọmọ iye múndíá nísìnyí. Wọ́n sọ mí ilé ẹnu ọkọ̀ yìí sì ń jó. Yìí sì ń jó pé wọ́n náà ti lò ó. Wòmí ìjókòó ẹ̀jẹ̀ òsì dá lára ẹ̀, àgbàtẹ́jẹ̀ tán lára ẹ̀ tó kú. Lérí mò ń wó lówó, mò ń wó lówó. Gbogbo ẹ̀yin múndí ayé òde òní, ìtọ́lọ́run bá fún yín fẹ́ nú ọkọ, ẹgbà kádàrá Ọlọ́run tó fún yín fẹ́ nu. Àwọn ìyá wa èwo ló fún lówó? Àwọn ìyá wa èwo ló fún lówó? Ẹ kà wọ́n. Wọ́n dì mọ́ àwọn bàbá wa náà ni. Àwọn àní ìyàwó bàbá wọn ń sọ̀nà nu. Wọ́n wà bí àfa ńlá kalẹ̀. Ìyàwó àwọn Aláàjì tó ń ta pákó nù ni. Wọ́n wà bí ẹni Ọlọ́run kalẹ̀. Bọ́lọ́run ti sun wọ́n pọ̀ nù lóde òní ẹ ti yí padà. Ẹ fẹ́ fẹ́ olówó, ẹ fẹ́ fẹ́ ẹni tó ní ọkọ̀ bíi 10 bíi 12. Ẹ fẹ́ kẹ́ ẹ máa bọ̀ kẹ́ ẹ wọ pátí kọ́ pé ẹ ṣòun náà nù ní gbogbo ẹ̀ lẹ́fẹ́. Ẹ wí bọ́lọ́run pé ọmọ nǹkan ṣe títí bá irun ojú ẹlòmíì kù tó ìka mi. Alẹ́ lòmíì kọjá wájú ẹ̀wẹ́ kọ̀mọ̀ pé ìyàwó òun ni. Òun ti fẹ́ máa lọ lé reception. Kọ́kọ́rọ́ mẹ lọ́wọ́ ìyàwó. Ọkọ̀ọ̀kọ̀ kọjá. Ó tún lọ. Ìyàwó ń wò pé bàbá Amúdá nìkan máa ń wá. Ọkọ tún lọ bí tẹ́ǹtì mi, ó tún lọ, ó tún wá kọjá. Nígbà wá tó bí ẹlẹ́kẹrin. Níwá ìyàwó wá pè pé bàbá Amúdá ẹ̀ ń wá nǹkan kan náà. Níbo lọ wà lẹ́gbàá títí kọjá? Ní àyè náà ni ẹ̀ ń wò yín bàbá ẹ̀ ń wá nǹkan ni. Ọwọ́ ni láyé láyé tí n bá ń bẹ tí n tí kú, mo lè kú táwọn kọ́ ọmọ ṣéwù tí n fi kú láyé ọ̀gbọ̀dọ̀ Lẹ́kí ń tọ́lẹ̀ wọ̀nyí mọ́. Sórí wo bó ti dààmú mi tí mi hẹlẹhẹlẹ tí n mọ̀ pé wọ́n ni nígbà arúgbó tó ìka. Tẹ́yìn tọ́lọ́run fi bẹ̀ yí ọ̀dà, àmọ́ ẹ pé torí àwọn ọkùnrin náà ni. Ẹ wí títí ẹ ní irun tọ́lọ́run kùn yẹn ní ọ̀dà, ẹ pé torí wa náà ni, ẹ tún rà míì sí. Ẹ wí títí ẹ ní tọ́lọ́run ṣe fún yín òtó, èékánná ẹnu wọn tọ́lọ́run fi bẹ̀ wọn kọ́ mọ́ bá máa dààmú wa, kọ́ mọ́ bá máa múndì wa, ẹ tún lọ fi mí bọ̀, ẹnu mi wá dàbí àwọn ìyá mi EFRC. Bẹ́ẹ̀ ti ń bá gbogbo ẹ lọ ni, bá a ti ń wò yín ni. Ẹlòmíì wàhálà lọ dálẹ̀, ìgbà yàrá ò tó nǹkan, àwọn lọ lókè tó ń ṣe kàǹdù, ọ̀n ta kálukú wọn gbé kò tó báyìí àbí èmi náà kò tó. Àwọn ń dààmú kálukú ọwọ́ kò sí gbàǹbà. Ẹ ń tanra yín kí bẹ́ẹ̀. Gbogbo tọ́lọ̀ pé ẹ̀ ń kí ò tó. Afọlọ́jẹ torí ayé kan yín náà sì ni.
فذلك سبب كثرة الطلاق.
Àìwá wọlé wo ni ń lọ, ilé wo mo fẹ́ wọ̀, ọmọ wo mo fẹ́ fẹ́, sọ́mọ rẹ ni. Ìyàwó wo mo fẹ́ fẹ́, sọ́mọ rẹ ni. Ọkọ wo mo fẹ́ fẹ́, sọ́mọ rẹ ni. Àìwò mọ́ lọ́wọ́ àfọ ọ̀pọ̀lọpọ̀ single mothers láyé lónìí. Single mother wa lọ gbáà. Adélébọ̀ tó ti bímọ kan, èyí tó méjì tí ọ̀fẹ́ nìkan kan mọ́. Bẹ́lẹ̀ bá gbé àrùn, bí tọ̀hún bá gbé akáko, bẹ́lẹ̀ bá gbé àgbo, bí tọ̀hún gbé alọ̀, gbogbo ẹ̀ wọ́n ṣe tán pátá lára ẹ̀. Òun náà wá ń wò, ń bá wá ń wo ẹnìkan, ó dàbí ìgbà tí ń wòyàn bíi mẹ́rin, wọ́n ti gba gbogbo àlàáfíà rẹ̀ jẹ́. Náà
وأبغض الحلال إلى الله الطلاق.
ìyàwó wa, ilé wa tó wọ̀ yìí, ọlá ilé àfáà tó wá, ọlá àwọn ẹni Ọlọ́run tí wọ́n jòkó wọ̀nyí, Ọlọ́run ò ní yọ jáde nílé.
آمين.
Ẹ gbogbo jàmọ́ ẹ̀ dàpọ̀ ẹ̀ ṣàánú ẹ̀ ṣàánú fún
آمين.
Ọlọ́run ò ní yọ jáde nílé.
آمين.
O ò tún ní fẹ́ ọkọ mi mọ́ lẹ́yìn ìtọ́fẹ́.
آمين.
Bọ́lá wọn ti ṣe fún ọ.
آمين.
Tọ́ ń lọ ni ẹ̀yẹ́ tún bá a mú náà. Ìlọ tó ń lọ rìn náà ó tún ní ilé wa ní èrè òní ní yàrá yà yín mọ́.
آمين.
Ìgbéǹgbà náà yàrá àti nù èrè ọba ti dé ńbò ní dé sí. Lẹ́yìn kó bá wa ṣe nǹkan ní tó jòkó lábẹ́ sí àìsẹ́jú mélòó tọ́lọ́kọ rẹ̀ ní kó wọn mọ̀ pé tó tún padà lé. Bẹ́ẹ̀ ni lágbára Ọlọ́run ọ̀ ń wọlé eré lọ́nu.
آمين. ما منع الله شيئا إلا لينفعنا.
Ọlọ́jẹ̀.
أكرمك الله.
Ọmọ ọwọ́ ọkùnrin mi ojú wọn dàbí ìgbà tí wọn ò lè rún takún náà.
نعم.
Àmọ́ bọ́ ọba rí ìyàwó tó fẹ́ ọgbọ́n àwa lọ fẹ́ ọmọ tó dáa, ọmọ tó ṣe déédéé rẹ̀. Ẹ̀yin náà wò nǹkan wọ́n sì tún jọra wọn. Ìbọn ọ̀rẹ́ lẹ́sẹ̀ kan àbọ̀ ńlẹ̀ ọ̀gbọ́dọ̀ mú kọ́ ọmọ fi sin lọ́hùn. Ọ̀rẹ́ ìtọ́jú ẹ̀ dá kọ́ ọmọ fi sin lọ́hùn. Àwọn àwọn òbí gbà tó lè ń takùn náà wọ́n mọ́sáfọ́ lọ́hùn bí ọ bàbá ń dọwọ́ alẹ́ wọ́n bà wá lójú jẹ́ torí àná Muhammad tó gbóná gan. Gbogbo ẹ̀ náà láti fún un. Kó o gbóná gan dákun torí Ọlọ́hun dákun dákun o. Ọlọ́jà wí méjì sí kí n ṣàdúrà.
ما منع الله شيئا إلا لينفعنا.
Àbáwọ̀ lómi gbóná Ọlọ́run ò ní kàn kankan fẹ́ dà kọ́ hànà kankan fáwọn ọmọ níbi Ádámà àbí kó ṣe kí ni?
إلا لينفعنا.
Àbí kó jẹ́ àǹfààní fún wa. Ẹ gbọ́dọ̀ ṣe sìnà tó wí ni ẹ má ṣe sìnà. Ẹ wo òhùn tí ń bẹ lára obìnrin. Ọkùnrin òkè à ẹlòmíì ti tiẹ̀ ó ti nǹkan tiẹ̀ bọ́ tẹlòmíì ló mú kù láyé.
الله
Ọkọ olùmọ́gùn bẹ́ẹ̀ ni. Ẹlòmíì àyà obìnrin tó gùn ẹni òjò lásìkò mọ́tò fi wọlé Ọlọ́run sùn.
الله
Torí mẹ́fà mẹ́fà ń bẹnu àwọn obìnrin èèyàn gbọ́dọ̀ gun àyà wọn. Bẹ́ẹ̀ bá gun àyà wọn olú ẹ̀ sàgbákò kò ní tẹ̀yàn má ti èkó rẹ̀. Ẹ̀rọ ẹ̀wọ́ ìwé oríṣiríṣi àyà tá a ti gùn. Ogun ti láyédé, ogun ti lára, ogun ti símíà, ogun ti bílíkì, ogun ti nínú gbogbo wọn ló gùn tán, o tún kùtà yọ̀ yìí hùn. Bẹ́ẹ̀ náà làwọn àgbàlagbà àárín wa, sìfáwì eléwédú, ẹ̀ yọwọ́ nú ẹ̀dùn ni. Àmọ́ pé ẹlẹ́ha ẹ̀ ń ranjú lọ́bẹ̀ náà ní tìsí. Sílíbà oníṣu, sẹ̀mọ̀ pé lọ́ọ̀ bá tì mí títí ta sí, ẹ̀ yọwọ́ náà. Àmọ́ pé sì ń bẹ ńlé tí ń jẹ́ ìyàwó yín, kùsùmù ń bẹ ńlé tí ń jẹ́ ìyàwó yín, ẹ̀ bá ti àwọn, ẹ̀ ń lọ́ọ̀ bá ti rábí ẹlẹ́ha. Ẹ̀ gbogbo ẹ̀ nǹkan bẹ wájú Ọlọ́run o, tí ó yanjú àfi tá a bá túbá o. Àbọ̀ ọlọ́jẹ.
وما أحل الله شيئا
Ọlọ́run ò sì ní í ṣe nǹkan kan ní àláàlí fáwọn ọmọ ànábì Ádámà.
إلا لفائدتنا.
Àfi kó lè bá a ṣàǹfààní fún wa ní.
أيا الزوج
Wọ́n wá pè wọ́n ọkọ ibi tí ti ṣàdúrà nù.
عليك بدورك بها.
Ẹ dákun fún ẹ. Mo fẹ́ kí n máa wọ ẹni tó lẹ bóòlù bóòlù yìí. Gbogbo àwọn tó bá sì kúrú báwọn, wọ́n burú ni. Tí wọ́n kúrú báwọn, wọ́n burú ni. Wọ́n bẹ̀rẹ̀ yìí náà. Gbogbo àwọn gbóngán gbóngán báyìí. Ẹ dákun ẹ Yorùbá ní Muhammad.
صلى الله عليه وسلم. أيا زوج
Ìwọ ọkọ ìyàwó,
عليك بدورك بها.
ojúṣe rẹ lọ́dọ̀ ìyàwó, bọ́ ọ bá ṣe Ọlọ́run ó bí ọ yóò sì jẹ ọ́ níyà.
كما
Ìyàwó àwa la ni wọ́n. Ọba jókòó ń ta tó ń ṣe fàájì bá tẹ́kùn bá fẹ́ ṣe ọ̀dà tó ọba ti para àbí sọ fún ọ pé get in wọlé palẹ̀kùn dé gbà á. Èyí ṣe ọ̀rẹ́ àkòsí kìíní kan kí wọ́n ní ọwọ́ yà yín sí ó tún yá.
عليك بدورك بها.
Dáìlà ọ̀rọ̀ àwọn obìnrin bẹ́ẹ̀ yóò fún ọ lóúnjẹ ọba ọmọ ọrùn wọn inú wọn sì máa bẹ̀rẹ̀ wọ́n ti rẹ́rìn lẹ́yìn kọ̀ọ̀kan náà náà ní ọ̀sán yìí. Inú wọn á dùn tí wọ́n bá gbọ́ rún. La ilaha illallah. Tọ́ba sọ fún obìnrin mi pé amúdá kò sóúnjẹ lónìí kò sì sí lọ́la àmọ́ mi nílò ẹnìwé à àjọ wà nù lé ní oge àlọ́ wọn jẹ́ ọ̀dà àmú yìí kí àwọn ẹ̀ oúnjẹ mélòó náà jẹ náà tẹ́lẹ̀. Náà
فقال النبي
Anabuwa Muhammad
وسلم
ẹ ó dáadáa
صلى الله عليه وسلم
ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kẹta bí kọ́dá wa lóhùn
صلى الله عليه وسلم قال خيركم خيركم لأهلي.
kí ni anabi wa wí? Sẹ́ẹ̀rì bọ́kùnrin tí ó bá tọ́jú ìyàwó ẹ̀ lópin ìgbà tí ìyàwó ò ní bá ń gbé tọkọ bá ń gbé dòdò Ọ gbọ́dọ̀ lọ tí ìyàwó sì lọ tí ń tẹ̀ láṣẹ rẹ̀ tí ò kọjá àlà rẹ̀. Gbogbo ọkùnrin tí ó bá tọ́jú irú ìyàwó bẹ́ẹ̀ ọ̀sàgbákò wọn jọ ọlọ́jọ́ àkìyàmà.
الله
Arábìnrin khayrukum khayrukum li ahlihi.
لأهله
Ẹni olóore jù nù yín, olóore inú yín jù, òun lẹni tó lóore fáwọn ẹbí ẹ, àwọn ará ilé ẹ.
أي زوجته
Ayé zawjatuhu, ìyàwó ẹ̀ lànà bí wí ni.
وأمه
Má torí pé oníyàwó kọ́ wá dágun lásìyá rẹ̀, bọ́ bá dágun lásìyá rẹ̀ ọ̀sàgbákò wájú ọlọ́jọ́ àkìyàmà.
وأبوه
Má torí pé o ti níyàwó ntọ́ ń ṣe fáwọn bàbá ọ̀ wá ṣe fún bàbá rẹ̀ mọ́ pé àti aláyì ẹ máa fi oríyìn mi ni báwo tí a ní ìyàwó nísìnyí tẹ́lẹ̀ pé bùkátà náà ti á pọ̀ gbogbo aṣọ tẹ́mi máa rà fún yín ní ọdún àwẹ̀ wọn ìnílé rà mọ́ ọ̀wọ̀ náà.
وأولاده
Lẹ́yìn náà àwọn ọmọ rẹ̀ ọ̀gbọ́dọ̀ wúlò fún wọn.
كلهم أهله
Gbogbo wọn àwọn ẹbí rẹ̀.
وأنا خيركم لأهلي.
Arábìnrin mi náà mo wúlò, mo wúlò, èmi ànábì. Èmi náà jọ́ lóore fáwọn ará ilé mi, àwọn ẹbí mi.
ما أكرم النساء.
Ẹ dákun, ẹ̀rọ alẹ́ wọn ni ẹ̀rọ súnmọ́ yìí, ẹ súnmọ́ yìí. Ṣé wọ́n ti sún? Lọ́hùn ní tí lọ́hùn ní nǹkan náà ti ń ṣe. Ó ti rí ṣe dáadáa tá a ti ń lò lọ o. Allah ọlọ́run jọ dáa fún ọkùnrin yìí. Ẹ má wọrí, mo ti fẹ́ débi àdúrà tí wọ́n gbowó àdúrà tí wọ́n kọ́ rí lé. Ọlọ́jà máa wí tiẹ̀ jà tiẹ̀ ò nídìí.
أكرم النساء
Ẹ ní rẹ́ nìkan kọ́ pọ́n obìnrin lé, kọ́ máa gbéyàwó ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀, kọ́ máa gbé gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin.
إلا كريم.
Ẹ rí pẹ́ẹ́nì nínú lọ́dọ̀ Ọlọ́run ní àpọ́nlé ní akramakallah.
ولا أهنهن إلا لئيم.
Ẹ wo àwọn alákọ̀wé, gbogbo ẹ̀yin alákọ̀wé, Ọlọ́run jọ dáa fún yín. Àwọn alákọ̀wé bí wọ́n bá ti ń wọlé bọ̀ láti ta yóò ní hàrí ìyàwó náà ti ń bọ̀ láti ilé, gbogbo ẹ̀ pẹ́ẹ́nì ìyàwó lè wọṣọ kíríkà. Ẹ baby baby, oh you are, I'm home, oh, welcome myself, wọn àkíyèsí ara wọn. Àwa tó ṣe pé káfáàsì ọmọ àmọ́ bí ìyàwó wa ti ń rà, yúnífọ̀mù ọmọ àmọ́ bí ti ń rà, ọlọ ọjà ń di àpẹ òórùn pàápàá ọ̀rẹ́jà wálé ẹnu wọn tó lè rà, òjòkó jòkó tọmọ rẹ ni o, ọ̀ràn jùmọ̀ lè jò ní o, ọ̀rẹ́ jùlẹ̀ fàlejò ní o, ọ̀sára wálé ọdọ́gbọ́n wọn síbẹ̀ wọ́n tún wá tẹ̀bà. Ẹ wá wò ní wọ́n fẹ́ kolo pọ́ọ̀tù lọ́wọ́, òtún lè ra gáàsì, ẹ̀wọ̀n ọkọ̀ eléré ikú ọkọ̀ òsì, ọkọ̀ rédèrèdè ọlọ́mọdé àwọn ọmọ wọ́n sì léyà. Gáàsì kílò kan kọ́ ọ̀rọ̀ àfúnkóhùn náà jókòó tí gáàsì pé ìyá alúkùn wọn láyé o, kí ni kolo pọ́ọ̀tù ni wọ́n bá lé jẹ́ ni gáàsì nílò ní ìgbéyàwó tiẹ̀ náà máa ṣe báàrí òrí ṣe. Ọmọ ọlọ́mọ wa fẹ́ kínní èédú tútù lọ́lọ́run tó ní wọ́n tún rí ọ̀fẹ́fẹ́ ojú kan àwa ń bọ̀ látẹ̀yìn. Àwa ni mo gbọ́ wá sí Alhaji Buhari ni tẹ́lẹ̀ káwa náà máa ṣe lọ́ọ̀fù pẹ̀lú àwọn ìyàwó wa Ọlọ́run fẹ́. A máa pè é tọ̀hún ní kò fẹ́ dá fún yín ni, kò fẹ́ yẹ yín ni, tẹ́wàá tì mí sínú kínní kò lọ fọ́ọ̀tù ni ẹ eléyìí kú ni yín ni.
ما أكرم النساء
Ẹnì kò ní gbọ́ obìnrin lẹ́kọ̀ọ́ máa tọ́jú ìyàwó ẹ̀.
إلا كريم.
Àfẹ́ni àpọ́nlé.
ولا أهنهن إلا لئيم.
Ẹ sì ní rẹ́ nìkan ìwọ ọkọ tó ń bá yẹ̀yẹ́ ìyàwó rẹ ọlọ́wọ́ yẹ̀yẹ́ wọ náà. Lókè ìgbà tí ìyàwó rẹ bá dúró tó ń pé lágbájá ọya tó ní náà nì. Lágbájá àtọ̀kéwú tó ní tíra nì. Lágbájá nkìlẹ̀ tó ní náà nì. Lókè ìgbà tí ń bá ṣe bẹ́ẹ̀ bọ́ ọ bá yẹ̀yẹ́ rẹ ọlọ́wọ́ yẹ̀yẹ́ wọ náà.
أيا زوجة
Ìwọ ìyàwó àdọ́dọ̀ tiẹ̀ náà.